Práctica Yorùbá.
Tó lé ayé ṣe ẹ̀là o. Ifá, ìwọ lọba tó tó bí aró, ìwọ lọba rẹ̀ bí oṣù, ìwọ lóṣù pàtínú òkun làwá, àságẹ́gẹ́ ọ̀nà àgbò, ẹ̀là ẹ̀là rọ̀ ẹ̀là rọ̀, sọ̀kalẹ̀ wá tó lé ayé ṣe ẹ̀là rọ̀ o. Ẹ̀là rọ̀ wá.
Ẹ̀là rọ̀ wá o. Ẹ̀là rọ̀ wá o.
Ẹ̀là rọ̀ wá.
Ẹ̀là rọ̀ wá o.
Ẹ̀là rọ̀ wá, Ifá rọ̀ wá.
Wọ́n níbi tá a gbé dá ògúndá morógbè sílẹ̀, ọmọ awo afẹ́ jẹ, ọmọ awo afẹ́ mu, ọmọ awo afìdí ọ̀rìnrìn balẹ̀ dífá fún Olódùmarè aṣọ gbogbo kárí ayé. Kò sí tọ́lọ́hun ò lè ṣe. Bóun aṣòjò aṣọ̀dá, àṣekán amú bí òtútù, àṣekán amú bí ọyẹ́.
Kò mọ̀ sí tọ́lọ́run ò lè ṣe.
Ìwọ Ọlọ́run Olódùmarè, kábíyèsí ọba títí ayé lọ gbére, àpèyí lónìí o. Bí a ṣe ń bẹ̀rẹ̀ ètò ìwúre ọdún tuntun ya 2022 yìí náà fún ìpínlẹ̀ Ọ̀ṣun, kẹ́ ẹ rọ̀ wá, kẹ́ ẹ bá wa fàṣẹ sí Bá sọ̀rọ̀ ń bì lónìí o.
Àṣẹ. Àṣẹ wà.
Kí àdúrà gómìnà wa kó gbà o.
Àṣẹ wà.
Kí àdúrà gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ kó gbà.
Àṣẹ wà.
Kí àdúrà gbogbo ṣòwòṣòwò, gbogbo ìnájà kó gbà.
Àṣẹ.
Kí àdúrà gbogbo ọlọkùnrin olóbìnrin kó gbà o.
Àṣẹ.
Gbogbo ètí àwa ẹlẹ́sìn ìbílẹ̀, àwa olóòótọ́ ayé tá a bá ṣe ń bì lónìí kó gbà o.
Àṣẹ wà.
Kí ìre tá a bá sú náà kó mọ́ gbogbo èèyàn o.
Àṣẹ wà.
Kí orí wa, ẹlẹ́dàá wa kó má kọ ìlú náà o.
Àṣẹ. Àṣẹ.
Kí orí olúkálùkù náà kó ṣalátìlẹ́yìn fún wa.
Àṣẹ wà.
Ifá ní ọ̀sán lù ògbè jó.
Ọ̀sán lù ó gbé jó.
Òjògbò lóró.
Òjògbò lóró.
Ifá fún orí oníṣe òtólú.
Adébá fún orí oníṣe tólú.
Àtètè níran.
Tètè níran.
Àtètè gbé níjú òrìṣà.
Àtètè gbé níbi òrìṣà.
Àṣàkàràmọ́lẹ̀.
Asakàràmọ́lẹ̀kẹ̀.
Lọ́jọ́ tí tìkọ̀lé àrùn bà wá sóde ìsálàyé.
Ọjọ́ tí darun bọ̀ wá sóde ìsàlàyé.
Wọ́n ní kórí ó máa wá.
Ẹ̀bọ̀ wọn ní kórí ọmọ wá ṣe.
Orí màmá bí oníṣe.
Orí màmá dé oníṣe.
Oníṣe òtólú.
Oníṣe tólú.
Àṣàkàràmọ́lẹ̀.
Asakàràmọ́lẹ̀kẹ̀.
Orí gbogbo wa náà yóò gbè wá.
Àṣẹ wà.
Orí wa kò ní kọ́ gbogbo èrè.
Àṣẹ o, àṣẹ wà.
Àwa náà jọ péjú ṣe tòní. A jọ péjú ṣe tẹ̀mí.
Àṣẹ.
Nínú ọlá.
Àṣẹ.
Nínú ọlà.
Àṣẹ.
Àti àlàáfíà ara tó péye.
Àṣẹ.
Yóò rí bẹ́ẹ̀.
Àṣẹ o.
Yóò ṣẹ bẹ́ẹ̀ o.
Àṣẹ o.
Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀ o.
Àṣẹ o.
Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀.
Àṣẹ o.
Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀ o.
Àṣẹ o.
Tó àbàlá.
Bí mo dúró tí mo wúre, ire mi ọ̀sà ìka. Bí mo bẹ̀rẹ̀ tí mo wúre, ire mi ọ̀sà ìka. Àtótó, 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 àrèrè. Irúnmọlẹ̀ fẹ́ fọ̀hún, ẹ̀yà dákẹ́.
Ẹ bá lè pa àtẹ́wọ́ fún ààrẹ wa, Dókítà Olúṣèyí Àjànáwó ti ilẹ̀ Òṣogbo, tí wọ́n jẹ́ ààrẹ gbogbo oníṣẹ̀ṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ bá ń pa àtẹ́wọ́ fún ẹlẹ́ẹ̀kan sí i. Ìsúre náà, ọba Èdùmàrè yóò mú wọlé àṣẹ.
Before we move forward, we would like to recognize the presence of our mother in our midst, Iyaloja General, who also couples as the Iyalode of Osogbo, in person of Alhaja Awawu Asintemade. You are welcome.
Ẹ bá ń pa àtẹ́wọ́ fún màmá. Ìyá wa ní ìyá wa Alájà Àwáwú Àsìntẹ̀mádé, tí wọ́n jẹ́ ìyálóde ti ilẹ̀ Òṣogbo, tí wọ́n sì tún jẹ́ ìyálọ́jà general. Láṣẹ Èdùmàrè, ọba Èdùmàrè kò ní padà lẹ́yìn yín, yóò ṣe bẹ́ẹ̀ láṣẹ Èdùmàrè.
We are moving to the introductory remarks, which is going to be done by Honorable Commissioner for Culture, Dr. Simeon Adebisi Obawale.
Ẹ bá mi pa àtẹ́wọ́ fún bàbá Honorable Dr. Adébísí Ọbáwálé. Ẹ bá mi pa àtẹ́wọ́ fún Adébísí.
Tí ọ̀gá wa ọ̀jọ̀gbọ́n Ọlálékan Yínúsà tí wọ́n ṣojú fún. Ó kí Bàbá wa kábíyèsí, ẹ kú kàlẹ̀, ẹ kú àtàárọ̀ o. Ó kí bàbá wa Ifáyẹmí Ẹlẹ́bùúbọn, ẹ kú iṣẹ́ takuntakun, ìbàjẹ́ yìí dà o. Ó kí gbogbo àwọn olóyè Trazo, ẹ kú iṣẹ́ o. Ó kí ìyálọ́jà àti gbogbo àwọn ìyálọ́jà general àti gbogbo ìyálọ́jà tó wà bí, ẹ ṣé o, ẹ kú ìdílé o. Ó kí gbogbo àwọn lọ́gàlọ́gàá nínú iṣẹ́ ìjọba tí wọ́n wà bí, CD Home Affairs, CD Culture and Tourism, ES Transport and Culture, the GM Tourism Board, the Director of Fire. Ẹ ṣé o, ó tún kọ̀ mọ́ kí yé o. Trazo! Trazo!
Ìṣẹ̀ṣe làgbà.
Trazo!
Ìṣẹ̀ṣe ń pè wá o.
Lọ́dọọdún, bá a ṣe máa ń péjọ náà ni láti gbàdúrà tí a bá fẹ́ bẹ̀rẹ̀ ọdún. Lọ́dún tó kọjá, oríṣiríṣi nǹkan la bá pàdé níbí tẹ́ ẹ là sílẹ̀ fún wa gẹ́gẹ́ bí ẹgbẹ́ tó tá a lè ń ṣe yìí. Ó fi múlẹ̀ gẹ́gẹ́ bí ìjọba ṣe gbàgbọ́ pé òpó mẹ́ta ẹ̀sìn tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní. A ní Mùsùlùmí, a ní àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́, a dẹ̀ tún ní àwọn ẹlẹ́sìn àbáláyé. A lè pẹ́ lọ́wọ́ yín pé láti ìgbà tá a ti bẹ̀rẹ̀, àgbọ́yé wà, a dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ṣe ń là á lẹ̀. Lórúkọ gómìnà, a kí gbogbo yín pé a kú ọdún yìí o, a kú ìyèdún yìí o, ojú wa lọ́dún pẹ́ o. Ọdún tó kọjá, ọdún ayọ̀ ló jẹ́ fún wa.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ọdún tó kọjá, pẹ̀lú ìlànà tá a jọ rí níbí, a rí pé ó mú èso rere jáde.
Bẹ́ẹ̀ ni.
Ọdún tí a mú yìí, a gbà pé bí ọdún tá a ti kà sẹ́yìn ó ṣe mú èso rere jáde, ọdún yìí náà mú èso rere jáde.
Àṣẹ.
A gbà pé ìpèníjà tó wà lọ́dún yìí ó ju èyí tó wà lẹ́yìn lọ, torí pé nínú ọdún yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni à ń retí, ní pàtàkì jùlọ ìbò. Ó já sí pé nínú ọdún yìí, àdúrà wa gbọdọ̀ nìkan sí i.
Bẹ́ẹ̀ ni.
Lọ́dún tó kọjá, a gbàdúrà ọrọ̀ ajé. Àdúrà ọrọ̀ ajé yẹn náà á tuntun gbà lọ́dún yìí.
Bẹ́ẹ̀ ni.
Lọ́dún tá a wà ẹ́, á wàá fi àdúrà àbùkún lágbára Ọlọ́run láà ṣaláàbò gbogbo wa o.
Àṣẹ o.
So a kí gbogbo wa, ní pàtàkì jùlọ ẹ̀yin èèyàn wa tó wá láti òkè òkun. I welcome all of you to this event. This event is an annual program which we normally do at the beginning of every year. It is our belief that we have three religions in the state: the Christian, the Muslim, and traditional worship. We gather here this morning to offer our prayers to Almighty God that at the beginning of this year, as we wish to do, we commit ourselves and our government to God Almighty. In the last year, we thank God for His blessings, and we have seen the guidance of these traditional people, which has guided the state in a very large way. We appreciate their contribution to the growth of the state. And as we are going into this new year, it's our belief that we have to commit ourselves to prayers. We have to offer our prayers to Almighty God for prosperity and for security. This year is very significant to us because in this year we are having election. And because of that election, we need additional prayers. Prayers for guidance, for protection, and for peaceful election in the state. So on behalf of Mr. Governor, I welcome all of you to this event of 2020, 2022 Interreligious Prayer. I thank you.
Ẹ bá ń pa àtẹ́wọ́ fún bàbá. Bàbá wa kí ará ilé, wọ́n kí ará oko, wọ́n kí gbogbo wa tí a wà ní orí àpèrè. Wọ́n ní àdúrà nígbà agbára kọ́. Wọ́n fi ẹ̀mí ìmoore hàn pé bá a ṣe gbà á lọ́dún tó kọjá, tí Ọlọ́run sì bá wa gbà á jù bẹ́ẹ̀ lọ, tó mú wọlé àṣẹ. Wọ́n ní bẹ́ẹ̀ náà látòsí gbà lónìí tí gbàgbọ́ tó sì rọ̀ mọ́ pé yóò wọlé àṣẹ. Ẹ bá ń pa àtẹ́wọ́ fún bàbá lẹ́ẹ̀kan sí i.
We say a very big thank you to Dr. Simeon Adebisi. Thank you so much for that remarks. Moving forward.